Ó dáa láti jẹ́ ìyàwó gbajúgbajà, like ẹni tí àwọn èèyàn mọ̀.
Táwọn èèyàn
Ọkọ ẹlòmíì, a kàn mọ̀ pé okay, ah, ẹni yìí celebrity ni. A mọ̀ ìyàwó ẹlòmíì, a kàn mọ̀ pé ah, celebrity ni. Most àwọn tó jẹ́ star yẹn, àwọn míì ò mọ partner wọn. Àwọn míì dẹ̀ rèé, wọ́n mọ partner wọn. Kò sí nǹkan tó ní advantage tí ò ní disadvantage. Torí tí nǹkan tí ò da tí ò bá sí, nǹkan tó da kò lè níyì.
Ní mò ń tukọ̀ ètò yìí, ẹ̀yin làlejò mi.
Okay. Orúkọ wa ni Ìyáàfin Oyènẹ́kàn, tí wọ́n jẹ́ ọkọ wa.
Ah, báwo mo ṣe ṣé bẹ́ẹ̀ mi ni, èmi ni anchor, èmi mò ń béèrè ìbéèrè lọ́wọ́ yín.
Ẹ ó náà ni.
Ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé, àbíkẹ́ fìdílé kan, kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá Olómi Ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀, kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́ rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n o.
Olómi Ọgbọ́n, ètò Oyènẹ́kan ní.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí. Ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́ o. Ẹ̀wà kan fìdílé, àbíkẹ́ fìdílé kan, kalẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́ kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n.
Ẹ jẹ́ máa kí wa wípé a kú dédé àkókò yìí níbi gbogbo tí a ti ní àǹfààní láti máa wò wá káàkiri àgbáńlá yé pátápátá. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ sì rèé tí tẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Elédùmarè. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ni lọ́tùnlọ́tùn lọ́jọ́ ń yọ, lọ́tùnlọ́tùn báyìí náà ni òòrùn ń ràn. Níkànnì Olómi Ọgbọ́n TV yìí, lọ́tùnlọ́tùn òun náà ni à ń mú àwọn ètò wá fún yín lọ́lọ́kan òjọ̀kan láṣẹ Elédùmarè. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́ o. Ẹ̀yin tẹ́ ń wò wá lókè òkun, a kí yín, bẹ́ẹ̀ sì rèé lálòyìn lọ́gbọ̀n ẹnu. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, Oyènẹ́kàn ló kọ bàbá tó bí nínú àlọ́. Olómi Ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ara kìnnì mí màjọ méjì ọmọ ẹrú nísìnyí. Ẹ̀ẹ̀kọ́ kì í ṣìnìyàn. Ní orí ètò lónìí, ohun tí a fẹ́ gbé yẹ̀ wò òun ni ìgbé ayé àwọn tí wọ́n jẹ́ bí àwọn ìyàwó àbí ọkọ sí àwọn tí wọ́n jẹ́ gbajúmọ̀, àwọn gbajúgbajà tá a mọ̀ tẹ́lẹ̀bó ń pè ní celebrity tàbí public face. Àwọn kan wà tó jẹ́ pé public face, àwọn èèyàn mọ̀ wọ́n láàrin agbègbè, town, community, state tí wọ́n wà látàrí iṣẹ́ tí wọ́n ń ṣe. Yálà agbóhùnsáfẹ́fẹ́, eléré orí ìtàgé, òǹkọrin, ọ̀pọ̀lọpọ̀ àwọn wọ̀nyí la máa ń rí wọn dáadáa. Ṣùgbọ́n a máa ń sábà gbàgbé wípé ìròmí tó ń jó, ó ní onílù tí ń lùlù fún un ní ìsàlẹ̀ ilẹ̀. Òun náà ló ṣe jẹ́ pé ni a fẹ́ máa ṣe ìgbóríyìn àti ìgbóṣùbà pẹ̀lú àwọn ìrírí, pẹ̀lú ìdojúkọ tí àwọn tí wọ́n jẹ́ bí ìyàwó celebrity àbí ọkọ wọn tí wọ́n máa ní ìdojúkọ. Lónìí, a ní ọ̀kan gbòógì ní orí ètò wa lónìí yìí tí wọ́n jẹ́ ọ̀kan lára àwọn ìyàwó àwọn tí ó jẹ́ gbajúgbajà, tí ó jẹ́ bí public face tí àwọn èèyàn máa ń rí ojú wọn ní gbogbo ìgbà, tí àwọn èèyàn ń gbọ́ wọn kọ́ wọn, kí àwọn náà fi wọ́n á fẹnu ara wọn sọ iṣẹ́ tí ọkọ wọn ṣe àti bí wọ́n ṣe jẹ́. Ẹ kú dédé àkókò yìí mà. Yes ma, a kí yín káàbọ̀ sí orí ètò yìí níkànnì Olómi Ọgbọ́n TV. A rí i pé ẹ̀rọ dẹ́dẹ́ bẹ́ẹ̀ lẹ́kùn dẹ́dẹ́.
Ọlọ́run ṣeun.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín?
Orúkọ mi?
A mọ orúkọ yín, a fẹ́ mọ̀ yín.
Ẹ fẹ́ mọ̀ wá?
Bẹ́ẹ̀ ni.
Tá jọ ń gbé.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ṣé bá jọ ń gbé ni?
Orí ètò la wà. Orí ètò la wà. A fẹ́ mọ̀ yín. Èmi ò mọ̀ yín. Èmi ni mò ń tukọ̀ ètò yìí, ẹ̀yin làlejò mi.
Ok. Orúkọ wa ni Ìyáàfin Oyènẹ́kàn, tí.
Tí wọ́n jẹ́ ọkọ wa.
Ah, báwo mo ṣe ṣé bẹ́ẹ̀ mi ni, èmi ni anchor, èmi mò ń béèrè ìbéèrè lọ́wọ́ yín.
Ẹ òun náà ni mo ṣe sọ fún àwọn aráalé pé orúkọ mi ni Ìyáàfin Oyènẹ́kàn, tí wọ́n jẹ́ ọkọ wa. Bàbá wa rèé, ọkọ wa.
Ó dáa, kò sí wàhálà.
Tí àwọn tí wọ́n jẹ́ ọkọ wa. Ìyẹn tún kọ́.
Kí lorúkọ ọkọ yín?
Ẹ̀hẹ́n. Orúkọ wa ni.
Orúkọ ọkọ yín.
Ok, orúkọ ọkọ wa. Orúkọ yín náà ni.
Ìyàwó mélòó lọkọ yín fẹ́ tẹ̀ ní orúkọ ọkọ wa?
Ok, orúkọ mi ni Ìyáàfin Oyènẹ́kàn. Ọkọ mi rèé, tí orúkọ ọkọ mi jẹ́ Mr. Olúṣọlá Ìṣọ̀lá Oyènẹ́kàn, tí gbogbo èèyàn mọ̀ sí Olómi Ọgbọ́n.
Tọ́ wọ́n ti dárúkọ wọn.
Ṣe Proper introduction.
Kémi, èmi ni màá tún ṣe proper introduction ni. Ṣé bẹ́ẹ̀ òun lẹ ti ṣe yẹn?
Òun náà ni.
Ẹ jẹ́ Ok, ẹ jẹ́ Ẹ jẹ́ ká lò ó bẹ́ẹ̀.
Mo ní a ti ṣe proper introduction. Àbí ṣe àfikún? Ok.
Òun náà ni wọ́n ti ṣàlàyé, wọ́n ti sọ orúkọ wọn, wọ́n sì ti sọ orúkọ ọkọ wọn. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Iṣẹ́ wo ni ọkọ yín ń ṣe?
Ah.
Ah, Tẹ́ ẹ̀ tún mọ iṣẹ́ ọkọ yín pọ̀.
Ó pọ̀. Ó pọ̀ ni. Ah, ó pọ̀.
Ah, ọ̀nà ọkọ òwò ọjà lọkọ yín ni. Ẹ ó yá, iṣẹ́ wo lọkọ yín ń ṣe?
Ó pọ̀. Iṣẹ́ bí a kí n kọ́kọ́ mú láti bí bóyá, ok, sọ̀rọ̀sọ̀rọ̀ generally.
Sọ̀rọ̀sọ̀rọ̀ lọkọ yín.
Sọ̀rọ̀sọ̀rọ̀, presenter, alága ìdúró, alága ìjókòó, MC, gbogbo ẹ̀ ṣá ó dá lórí sọ̀rọ̀sọ̀rọ̀.
Ok, iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀.
Sọ̀rọ̀sọ̀rọ̀.
Ọkọ yín á máa gbóhùnsáfẹ́fẹ́ lórí rédíò, á sì máa tukọ̀ ètò. Bẹ́ẹ̀ sì rí, a máa ṣalága àdúrà, a máa ṣalága ìjókòó. Pẹ̀lú iṣẹ́ tí ọkọ yín ń ṣe yẹn, ah, ṣé báwo ló ṣe lóko sí nínú iṣẹ́ yẹn?
Heavy.
Àwọn náà ò kéré, àbí?
Wọ́n gbìyànjú.
Wọ́n gbìyànjú.
Ẹ̀ ń try ẹ̀ nà ó.
Ọkọ yín mò ń béèrè.
Ọkọ mi o, ò ń gbìyànjú, ò ń try. Orúkọ ẹ ó heavy.
Ó heavy létí yín, àbí?
Gan. No, ah ah, létí mi nìkan kọ́. Ó heavy.
Ó dáa. Ṣé rí ìdí tí a ṣe pè yín wá sí orí ètò? Ẹ jókòó dáadáa, orí ètò lẹ wà.
Ok, ẹ má bínú, aráalé.
Ìdí tí a ṣe pè yín wá sí orí ètò ní àsìkò yìí, nítòótọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn á máa rí àwọn èèyàn tí gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé iṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ lọkọ yín ṣe. Àwọn èèyàn máa gbọ́ wọn lórí rédíò, ah, Olómi Ọgbọ́n, Olómi Ọgbọ́n, Olómi Ọgbọ́n. Bẹ́ẹ̀ sì rèé, ẹlòmíì wọn ò mọ ìyàwó Olómi Ọgbọ́n. Olómi Ọgbọ́n lè ti ní àǹfààní kí wọ́n béèrè béèrè lọ́wọ́ ẹ̀, báwo lẹ ṣe di báyìí, báwo lẹ oríṣiríṣi ìpèníjà wo ni ẹ ní tẹ́ fi di báyìí, tẹ́ fi débì báyìí, ìgbésẹ̀ wo lẹ di báyìí, ìgbésẹ̀ wo lẹ di báyìí. Nítorí ẹ̀ la ṣe fẹ́ mú ọ̀lẹ̀ jẹ níbi pẹlẹbẹ gẹ́gẹ́ bí ìyàwó ẹni tó jẹ́ public figure tí àwọn ènìyàn ń gbókọ ẹ̀ lórí rédíò, tí àwọn èèyàn mọ̀ láwùjọ, tó sì jẹ́ ìkan lára àwọn alága táwọn èèyàn mọ̀ náà. Kí làwọn ṣé ìdojúkọ wà ń bẹ̀, ìgbádùn ló wà ń bẹ̀ ni, àbí kò dáa láti jẹ́ ìyàwó ẹni táwọn èèyàn mọ̀ o, àbí ó dáa láti jẹ́ ìyàwó ẹni táwọn èèyàn mọ̀?
Kò sí nǹkan tó ní advantage tí ò ní disadvantage.
Ẹ ṣe àwò.
Kò dẹ̀ sí nǹkan tó dáa tó tún sí nǹkan tí ò dáa.
Tí ò dáa ń bẹ̀.
Nítorí tí nǹkan tí ò dáa tí ò bá sí, nǹkan tó dáa kò lè níyì. Nǹkan tó dáa kó lè máa jẹ́ dídára, òun nìkan tí ò dáa ṣe wà. Ó dáa láti jẹ́ ìyàwó gbajúgbajà, like ẹni tí àwọn èèyàn mọ̀, kò dẹ̀ tún dáa. Nítorí àwọn ìdojúkọ tó wà ńbẹ̀ kò dáa. Àmọ́ bí àpọ́nlé, ìgbádùn, ọ̀wọ̀, bí respect tó wà ńbẹ̀, téèyàn bá ní kéèyàn wò yẹn, kò dáa. Àwọn ibì kan tó jẹ́ pé bóyá ibẹ̀ yẹn o, àwọn èèyàn ń wọbẹ̀, bóyá ó ní àwọn èèyàn tó lè wọbẹ̀. Téèyàn bá débẹ̀, tó jẹ́ pé ibi tó dẹ̀ ti mọ ọkọ èèyàn ni àbí ìyàwó èèyàn tó jẹ́ gbajúgbajà, tó jẹ́ star.
Mọ ọkọ èèyàn, ìyàwó èèyàn, star yẹn.
Ẹni yẹn tó dẹ̀ ti mọ̀, kò ṣe pé ẹni tí ẹ mọ̀ pé most àwọn tó jẹ́ star yẹn, àwọn míì ò mọ partner wọn. Àwọn míì dẹ̀ wọ́n mọ partner wọn. Kò ń ṣe gbogbo wọn náà ni a mọ partner wọn. A mọ ọkọ ẹlòmíì, a kàn mọ̀ pé okay, ah, ẹni yìí celebrity ni. A mọ ìyàwó ẹlòmíì, a kàn mọ̀ pé ah, celebrity ni. But ní pípa ìbéèrè tí ẹ béèrè, tó bá jẹ́ pé ẹni tí wọ́n ti mọ partner ẹ̀ tẹ́lẹ̀, tí wọ́n ti mọ bí ọkọ àbí ìyàwó ẹ̀, tó bá débi tí àwọn èèyàn ń fi agbára káká wọ̀, ibi tó jẹ́ pé kò yí àwọn èèyàn
Tó dẹ̀ jẹ́ pé ọkọ ẹ̀ ti wà nínú ilé.
Ah, okay, ah, ìyàwó Mr.
Lágbájá rẹ̀.
Olómi Ọgbọ́n ni. Ah, ẹ má bọ̀, máa wọlé. Ah, ọkọ Mr. Olómi Ọgbọ́n ni. Ah, so máa wọlé. So ibẹ̀ yẹn ó dáa torí iyì àti àpọ́nlé tó wà níbẹ̀.
Tó wà ńbẹ̀.
Àmọ́ níbi tí ká fi ojú kejì wò, níbi tí ò dáa, ṣé mọ̀ pé kò lè sí kí ìdojúkọ má wà.
Bẹ́ẹ̀ni.
Àwọn ìdojúkọ kan wà tó jẹ́ pé èèyàn ní láti faradà tí èèyàn máa mú mọ́ra. Àwọn ìdojúkọ kan dẹ̀ ó wà tó jẹ́ pé èèyàn ò lè mú mọ́ra. Kò ń ṣe gbogbo ẹ̀ lèèyàn lè mú mọ́ra.
Lábala méjèèjì ọ̀hún, ẹ bá ń ṣìnà ẹ̀.
Níbi tí ò ti dára, níbi tó dára ni mo kọ́kọ́ sọ yẹn.
Ẹ ti sọ.
Níbi tí kò ti
tí ò ti dára, ìkan tá a lè mú mọ́ra àti ìta lè mú mọ́ra.
Èyí tí a lè mú mọ́ra wípé ah, ok, mo ṣáà ti mọ irú iṣẹ́ tọkọ mi ń ṣe kí n tó fẹ́. Mo ti mọ irú iṣẹ́ tí ìyàwó mi ń ṣe kí n tó fẹ́. Ó ní ojú ibi téèyàn lè mú mọ́ra dé.
Ó dẹ̀ ti lóko díẹ̀ náà kí n tó fẹ́.
Kí n tó fẹ́.
Nígbà mo fẹ́ tán, ó wá boom.
Apart from pé ó ti ní orúkọ kí n tó fẹ́ gan, kò sí iṣẹ́ téèyàn ń ṣe tó jẹ́ pé iṣẹ́ téèyàn mú lókùnkúndùn téèyàn tẹra mọ́. Ìjọkànjọ̀kan wà tẹ́ kó máa gbèyàn. Tí ò bá tí ní orúkọ àbí orúkọ yẹn ò tíì
gbèrò tó.
Tó bá yá, cause pé èèyàn ń tẹpá mọ́ṣẹ́ tó ń ṣe, so èèyàn ń work towards pé ah yes, kí orúkọ mi kó lè, kémi náà kí n má lè ṣe é fi ọwọ́ rọ́ tì ní àwùjọ. Bóyá ah ok o, mo máa need, ok, kí n fi ọkọ wa kí n fi ṣe àpẹẹrẹ.
Àlejò níyìn o.
Kí n fọkọ wa ṣe àpẹẹrẹ.
Èmi ni
Ẹ̀bẹ̀ yín lọkọ wa.
Atọ́kùn ètò.
Ẹ ṣe bọ́kọ mi ni.
Ẹ máa ní kí n fi ẹ fi ọkọ yín ṣe àpẹẹrẹ.
Kí n fi ọkọ mi olómi ọgbọ́n.
Ẹ fi ọkọ yín ṣàpẹẹrẹ, atọ́kùn ètò lèmi.
Ẹ̀hún náà ni.
Ó yá, mò ń gbọ́ atọ́kùn ètò.
Kí n fi ọkọ mi olómi ọgbọ́n. Ẹ̀yin ará ilé
Ẹ fèsì àwọn ará ilé.
Àwọn ará ilé mọ ẹni tí àwọn ará ilé náà ni mò ń bá wí.
Ẹ bá wọn sọ̀rọ̀, atọ́kùn ètò lèmi.
Ó dáa. Àti wípé celebrity nìkan kọ́ ló ní orúkọ ẹ̀ láti protect. Bí àwọn ṣe ní orúkọ wọn láti protect, bẹ́ẹ̀ náà ni àwọn partner wọn ní orúkọ wọn láti protect. Nítorí pé tí normal person tí ò ń ṣe star, tí ò ń ṣe celebrity, tó bá ṣe nǹkan kan, bóyá partner ẹ̀ ṣe nǹkan, ẹ mọ̀ bí ọkọ àbí ìyàwó ló ṣe nǹkan, kò ní tètè ràn sí gbogbo, like kò ní tètè ràn sí gbogbo àgbáyé. But tí ọkọ celebrity àbí ìyàwó celebrity tó bá ṣe nǹkan, ẹ mọ̀ kíá, ah, ọkọ lágbájá ni, ah, ìyàwó tàmẹ̀dù ni tó jẹ́ star àbí tó jẹ́ celebrity. Ẹ mọ̀, àwọn náà máa máa ṣọ́ra wọn, wọ́n máa pẹ́ àwọn ibì kan, wọ́n máa make sure pé wọn ò gbọdọ̀ bá àwọn náà ní ìdí ìbàjẹ́. Kọ́ kò ní bójú mu kó sọ pé lágbájá ìyá ọkọ lágbájá àbí ìyàwó lágbájá ló ṣe nǹkan kan, ṣé mọ̀? So àwọn náà wọ́n deserve respect. Àwọn náà wọ́n deserve respect. Kò ń ṣe àwọn celebrity yẹn nìkan ṣo náà ló deserve respect. Because àwọn gan, àwọn partner wọn gan fún ara wọn náà, iṣẹ́ táwọn náà ń ṣe láti lè jẹ́ kí orúkọ wọn kó má ní àkóbá nǹkan nínú. Àwọn náà máa gbìyànjú láti ṣọ́ ara wọn kó má bá wọn ní ìdí ìwà ìbàjẹ́. Ẹ mọ̀. So kò ṣe pé celebrity nìkan náà ló deserve respect, àwọn partner wọn náà. Ẹ jẹ́ ká máa fún wọn ní respect. Tí a bá ti dá wọn mọ̀, tá ti mọ̀ wọ́n pé ọkọ lágbájá ni, ìyàwó lágbájá ni tó jẹ́ celebrity. Ẹ jẹ́ ká fún àwọn náà lọ́wọ́ wọn náà, 'cause àwọn náà wọ́n ń ṣe iṣẹ́ takuntakun. 'Cause kò sẹ́ni tí ó máa fẹ́ kí orúkọ ọkọ òun àbí orúkọ ìyàwó òun kó bàjẹ́. So àwọn náà fẹ́ máa make sure pé àwọn ṣọ́ ìrìn ẹsẹ̀ wọn, àwọn ṣọ́ ìwà táwọn máa wù. Ṣé mọ̀? Gbogbo àwọn disadvantage tó wà níbẹ̀ nìyẹn. Wọ́n ò ní free. Àwọn ibì kan wà tó jẹ́ pé wọ́n máa lè ṣe nǹkan. Wọ́n ò ní, wọ́n máa ṣọ́ nǹkan tó lè ṣe 'cause due to pé partner wọn ó jẹ́ celebrity. Àwọn náà fẹ́ máa ṣe kí ni, wọ́n fẹ́ máa protect orúkọ yẹn.
Ó túmọ̀ sí pé Bí èèyàn bá fi ọkọ àbí ìyàwó tó jẹ́ gbajúgbajà, ó ṣeé ṣe láwọn àsìkò tẹ́ ẹ fẹ́ kó ráyè ti tọ̀dọ̀ yín kí ààyè kó má sí.
Kíyàn má rí wọn, káyè má sí. Ìgbà míì ó máa dùn yàn. Ìgbà míì kò ṣe gbogbo ẹ̀ náà ni èèyàn máa rò pé wẹ́, kò sí wàhálà, màá ṣe. Àwọn míì wà tó jẹ́ pé èèyàn máa ti gbé ara lé, èèyàn máa ti sin ara lé pé à, gẹ́gẹ́ bí ọjọ́ tí mo ti mọ̀ pé o, ọkọ mi máa ń ráyè o, kó máa tún sáyè. Ẹ mọ̀. Ẹlẹ́ǹkejì, bíi kí a ní ayẹyẹ, ẹ mọ̀, mo sọ pé yàtọ̀ sí ẹ̀hún sọ̀rọ̀sọ̀rọ̀ bóyá lórí afẹ́fẹ́ tó ń ṣe alága, ká ní ayẹyẹ kí wọ́n ti rò pé ayẹyẹ yẹn o, èmi àtọkọ mi o, Ó wá jẹ́ pé ọjọ́ yẹn ni ọkọ mi ní ayẹyẹ tí ó ṣe alága, tó fẹ́ lọ ṣe alága sí.
Jọ ń lọ ní. Èwo lẹ̀yin máa ṣe, kó lọ ṣiṣẹ́ ni àbí kó tẹ̀lé yín lọ?
A lè ní kó má lọ ṣiṣẹ́, a lè ní kó má lọ ṣiṣẹ́. Àmọ́ irú yẹn náà á máa dùn yàn kí èèyàn wá dé ibi ayẹyẹ téèyàn lọ, àwọn tó jẹ́ akẹgbẹ́ èèyàn lọ́tùn lósì tó mú Ọkọ àbí ìyàwó wọn wá.
Kó wá pẹ̀lú ọkọ wọn.
Ìyẹn ó máa dàbí pé àkọ́kọ́, ó máa dàbí lójú àwọn èèyàn bíi pé ilé èèyàn kò tò tó, kò
Kò dúró ńlẹ̀ dáadáa.
kò dúró tó. Kò ṣe gbogbo èèyàn náà ló máa understand pé à, iṣẹ́ tọkọ ẹ̀ ń ṣe àbí iṣẹ́ tí ìyàwó ẹ̀ ń ṣe. Àgàgà lọ́dọ̀ tèmi tó jóbìnrin nìyẹn o. Àgàgà ọkùnrin míì tẹ́ pé ìyàwó ẹ̀ celebrity ni, tó dẹ̀ ti rò pé à, ìyàwó mi àjọ máa lọ báyìí, kí ìyàwó ẹ̀ má wá ráyè. Ó máa dùn ọkùnrin gan ju obìnrin lọ. Ọkùnrin míì gan ò lè gbáwẹ̀, á máa fa ìjà, ọ̀pọ̀lọpọ̀ ìjà láìmọye ìgbà. Because ọkùnrin, nǹkan míì tí àwọn obìnrin tá jẹ́ ìyàwó celebrity ń gbà, ọkọ celebrity wọn ò lè gbà. Mélòó ni ọkùnrin bí á bí pé nísìnyí èmi ni olómi ọgbọ́n tí mo jóbìnrin, ọkọ mi nísìnyí àwọn ni wọ́n wà nípò mi.
Kí ọkọ yín wá wà nípò yín.
Kí wọ́n á sọ pé à, ọkọ mi o, ibi tẹ́ ní ká jọ lọ yẹn mi ò lè lọ torí mo ní iṣẹ́ alága tí mo fẹ́ lọ ṣe. Mo máa máa dá ìjà lẹ̀. Obìnrin sì lè máa mú mọ́ra torí ó jóbìnrin, a máa rò pé à, ṣé kọ́kọ́ ẹ máa lọ ṣiṣẹ́ ni? Àmọ́ ìdojúkọ wo lobìnrin tó jẹ́ celebrity tó ń dojúkọ pẹ̀lú ọkọ ẹ̀? Kò lè dùn lẹ́nu obìnrin tó jẹ́ celebrity pé ọkọ mi àti ayẹyẹ tẹ́ ní a jọ ń lọ yẹn o, a lè jọ lọ nítorí mo fẹ́ lọ ṣiṣẹ́ alága. Bí ọkùnrin náà ò ṣe lè mú mọ́ra, bẹ́ẹ̀ náà lobìnrin náà ò ṣe lè mú mọ́ra. Bákan ṣe máa show feelings wa lórí ẹ̀, ó kàn lè yàtọ̀.
Ẹ ṣeun púpọ̀, màmá wa arábìnrin Oyènẹ́kàn tí wọ́n jẹ́ ìyàwó ọmọọba Oyènẹ́kàn Olómi Ọgbọ́n, tí wọ́n ń ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ àti kílẹ̀ nínú ọkọ yín tó ń ṣe yẹn náà.
Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀.
Ó tún ń ṣiṣẹ́, ó ṣáà ń ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀.
Sọ̀rọ̀sọ̀rọ̀.
Ah, ọkọ yín ń gbìyànjú.
Ọ̀jọ̀.
Wọn èmi náà dẹ̀ rí. Ṣùgbọ́n lára àwọn ọ̀rọ̀ tí ẹ sọ, ó mú mi di àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ kan mú. Ẹ sọ̀rọ̀ nípa ìdojúkọ nínú ilé. Ẹ sì sọ̀rọ̀ nípa a ò tẹ́ ẹ mọ ìyàwó àbí ọkọ àwọn celebrity míì. Kí lẹ rí nípa ṣíṣàfihàn ẹni tó bá jẹ́ celebrity kó máa tó bóyá lọ́kùnrin o, kó máa gbé ìyàwó ẹ̀ sórí ẹ̀rọ alátagbà o, àbí tó bá jóbìnrin o, kó máa gbé ìyàwó ẹ̀ sórí ẹ̀rọ alátagbà? Èwo lẹ̀yin fọwọ́ sí, kó máa ṣe bẹ́ẹ̀ àbí kó máa ṣe bẹ́ẹ̀? Ìtọ́ ti ṣe, kí ló ń fà á tí ó fi mú kí ilé mi kó wó?
Ẹ ṣé. A dúpẹ́.
Ah, mo béèrè béèrè lọ́wọ́ yín ni.
Ìbéèrè tí ẹ béèrè, ṣé rí, èmi ǹ bá sọ pé ó dáa kí celebrity tó jẹ́ ọkùnrin àbí tó jẹ́ obìnrin ó jẹ́ kí wọ́n máa mọ ìyàwó àbí ọkọ ẹ̀.
Kó máa mọ partner wọn.
Nítorí nípa bẹ́ẹ̀, a lè sọ, ó lè máa mú àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ bá ilé. Nítorí pé bí àpẹẹrẹ, àwọn tí ò bá mọ̀ mí gẹ́gẹ́ bí ìyàwó Olómi Ọgbọ́n, tèmi àti Olómi Ọgbọ́n a lè jọ jáde. Àwọn tí wọ́n ti ń gbọ́ ohùn wọn àbí tí wọ́n ti ń wò wọ́n ní orí amóhùnmáwòrán, kí wọ́n kàn rí wọn, wọ́n ní, "Ah, Olómi Ọgbọ́n, ah, ẹnì kan."
Àwọn tó jẹ́ bíi fans ọkọ yín.
Bí fans wọn, tí wọ́n dẹ̀ mọ̀ mí gẹ́gẹ́ bí ìyàwó. Ẹ mọ̀ ibi tí wọ́n ti ń ṣe àpọ́nlé àti àyẹ́sí wọn yẹn. Ẹlòmíì ó kàn lè má mọ̀ bọ́ nítorí ó ti ó ẹ mọ̀ ó ti wà eager pé, "Ah, ẹni tí mo rí yìí," ó jẹ́ pé bóyá ó kàn ti rọ́ Mi sẹ́gbẹ̀ẹ́ kan àbí ẹ mọ̀.
Ti ṣe kíni? Ó Ó rọ yín sẹ́yìn kó wá dì mọ́ ọkọ yín.
Ẹ mọ̀ ohun nǹkan bẹ́ẹ̀ yẹn.
Kí ló dé tẹ́ ẹ fẹ́ sọ yẹn tẹ́lẹ̀ pé kó rọ yín sẹ́gbẹ̀ẹ́ kan, kó wá dì mọ́ ọkọ yín?
Nítorí mi ì fẹ́ sọ ọ̀rọ̀ tó máa dàbí pé ṣé mi tún ṣọmọ Yorùbá.
Wípé Ẹ sọ̀rọ̀ sọ́kọ yín pé ọkọ yín báwo.
Ẹ mọ̀ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó máa dùn mí tí bá tiẹ̀ fi èrò inú mi wọ̀n ní ibẹ̀ yẹn ní ẹsẹ̀kẹsẹ̀ at that moment.
Èrò inú yín wọ̀n.
Èrò inú mi hàn.
Ẹ̀rúnú.
Ẹ̀rọnú.
Ẹ̀rúnú.
Tí màá tiẹ̀ fi wọ̀n lẹ́sẹ̀kẹsẹ̀ níbẹ̀ yẹn pé mi ò jẹ́ fẹ́ jẹ́ kí wọ́n mọ̀, mi ò show bí mo bínú ṣe bí mi sí. Tá bá délé, mo lè sọ fọ́kọ mi àbí kí kó fàjà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló wà pẹ̀lú ọkùnrin. Tí ẹni tó jẹ́ celebrity obìnrin, táwọn èèyàn tó jẹ́ fans ẹ̀, tí wọ́n rí àga kó wá lọ́jọ́ ọkùnrin. Bọ́kùnrin tiẹ̀ ṣe máa kíyàn yàtọ̀ sí bóbìnrin ṣe máa kíyàn. Obìnrin míì ó kàn lè dì mọ́ ọkọ lọ́kọ, lè dì mọ́ ọkùnrin. Bọ́wọ́ ọkùnrin, àwọn tiẹ̀ ṣe máa fi, wọ́n máa fi ọgbọ́n sí i tó bá rí obìnrin pẹ̀lú ọkùnrin, because wọ́n lè rò pé ọkọ ẹ̀ ni. Àmọ́ kò sí bó ṣe fẹ́ kí tó náà lójú ọkọ tó jẹ́ ọkọ celebrity, ó máa dàbí pé wọ́n ti kí jù.
Àwọn tó bá jẹ́ pé bóyá bí ọkùnrin, mo wá rí, kí ni, ta ni mo lè fi ṣe example o? Bóyá mo rí ìkan nínú àwọn obìnrin tí wọ́n ń ṣe fíìmù, kí ní bóyá bí Tósìn, Tósìn kúkúrú yẹn, kí wá ní àwọn kan like bó ṣe máa ń ṣe ni, kí kàn send, kó jẹ́ pọ́kùnrin kó kàn send owó sí i, tó ṣeé ṣe kó da ìgbéyàwó wọn rú? Àbí kóbìnrin wá wo Olómi Ọgbọ́n tó jẹ́ ọkọ tiyín ní, Olómi Ọgbọ́n, mo kàn máa ń like bí Olómi Ọgbọ́n ṣe ń ṣe ni, àwọn àgbékalẹ̀ ọ̀rọ̀ ẹ̀, gba owó yìí.
Kó jóbìnrin.
Kó jóbìnrin, send ẹ̀ sí ẹ, tó bá di ọjọ́ báyìí a lè jọ jáde.
Ẹ kò ní ṣe pẹ̀lú bóyá ṣó lè dá lérú. Ó depend, ó depend.
Ah, Ah, ẹ̀yin aráalé, ṣe ti rí, ó ti ń kọnu díẹ̀díẹ̀.
Ó depend. Ẹ ṣe bá káyà ti sọ̀rọ̀ ni ìjọba bá sọ ìjìnlẹ̀ Yorùbá.
Ohun tí mò ń sọ náà ni pé kò ní irú ọ̀rọ̀ yẹn ò ní lè wọ̀.
Rárá, kò ṣe pé kò ní lè wọ̀. Ó depend lórí irú ìbáṣepọ̀ tó wà nínú irú ilé bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé bóyá kò sí nǹkan tó bàbàrà nínú kí obìnrin tó jẹ́ fans ọkùnrin kó appreciate ẹ̀ pẹ̀lú owó, àbí kó fún lówó, àbí kó fún lẹ́bùn.
Wá fún lẹ́bùn kọ́.
Àbí kó fún lẹ́bùn, kò ní ṣe. Ìgbà míì, Olómi Ọgbọ́n ti gbé aṣọ wálé láì mọye ìgbà pé à wọ́n fún mi níbi iṣẹ́. Ìyàwó Olómi Ọgbọ́n máa béèrè pé, "Ah, ta ló wá fún yín láṣọ níbi iṣẹ́? Ọkùnrin àbóbìnrin?" Ah, ọkùnrin ni o, ah, obìnrin ni o. Kò sẹ́ni tó lè fún wọn lẹ́bùn. Àmọ́ ṣá.
Kí ló dé tó máa ń béèrè pé ta ọkùnrin àbóbìnrin?
Ẹ wọ́n máa béèrè.
Kí ló dé?
Kò sẹ́ni tó lè béèrè irú ìbéèrè bẹ́ẹ̀. Kò sẹ́ni tó lè béèrè irú ìbéèrè bẹ́ẹ̀.
Ó dáa, ẹ tẹ̀síwájú.
Kò sí nǹkan tí ó bàbàrà nínú kíyàn fún yàn Ìfẹ́ bá wà ńbẹ̀.
Tí ìfẹ́ bá ti wà láàrin àwọn méjèèjì.
Kò sí nǹkan tó bàbàrà.
Ó dáa, nítorí ìjọba àsìkò wa mi ò
Nítorí nǹkan tí a kàn fẹ́ sọ ni pé, ṣé ẹ mọ̀ pé nísìn àwọn ibì kan wà tó jẹ́ pé èèyàn mọ ọkọ àbí ìyàwó celebrity.
Celeb yẹn.
So nípa bẹ́ẹ̀, kí àpọ́nlé tí wọ́n ń fún ọkọ àbí ìyàwó celebrity kó má tó.
Kó má tó ọkọ ẹ̀ àbí tìyàwó ẹ̀ nítorí pé wọ́n mọ̀ ọ́n. Ẹ ká fi ṣàpẹẹrẹ ní ìsinyìí, àwọn èèyàn mọ ìyàwó Ọdúnládé Adékọ́lá, wọ́n sì máa ń fún ní ọ̀wọ̀ àti àpọ́nlé nítorí pé wọ́n mọ̀ ọ́n.
Ṣe rí yẹn Tí à ń pẹ́ béèrè ìbéèrè kan lẹ́ẹ̀kan wípé ṣó dára kó máa gbé ìyàwó àbọ́kọ wọn sí
Social media.
Social media. Ṣe rí, ó dáa nítorí there was a nígbà kan
Ẹ̀sìn òyìnbó, ẹ má worry.
tó wá jẹ́ pé kò ń ṣe pé bóyá mo ti rí tí ọdún Ọdúnládé Adékọ́lá tí wọ́n ń ṣe fíìmù.
Ọdúnládé Adékọ́lá.
Tó jẹ́ pé kò ṣe pé bóyá mo ti rí pé, ah, ok, ìyàwó wọn ni lórí social media.
Social media.
Mi ì ní mú ìyàwó wọn.
Ẹ ti bá wọn pàdé rí?
Mo ti bá wọn pàdé rí dáadáa. Ẹ mọ̀ bí mo ṣe bá wọn pàdé yẹn ní Ìtòkú.
Ibo lẹ ti pàdé? Ọjà.
Ọjà Ìtòkú. Bí mo ṣe bá wọn pàdé yẹn, torí mo ti rí wọn rí pé ìyàwó wọn ni. Mo ibi tá a ti pàdé yẹn, Yorùbá máa ń pè ibì kan ní ẹsẹ̀ Nígbà tí wọn ì tí ì ṣe Ìtòkú yẹn gbà yẹn, tí wọn ì tí ì túnṣe, tí wọn ì tí ì fẹ́ lójú.
Ẹ̀sùn gbèjì.
Àwọn bíi kọ̀rọ̀kọ́rọ́ kankan bẹ̀. A máa nílò láti dúró dera wa kẹ́nìkan kọjá.
Tó kọjá.
Èmi ni mo kọ́kọ́ kọjá lọ́nà yẹn.
Ibẹ̀ lẹ ti pàdé, lẹ bù wọ́n lọ́wọ́ yẹn.
Àwọn ni wọ́n dúró fún mi. Àmọ́ torí mo ti mọ̀ wọ́n, mo tètè gbẹ́sẹ̀ ńlẹ̀.
Ẹ fún wọn lọ́wọ́ yẹn.
Mo dẹ̀ fún wọn lọ́wọ́ yẹn. Ẹ mọ̀.
Ṣùgbọ́n ẹ jẹ́ ń béèrè eléyìí o. Ṣé ẹ mọ̀ náà wípé ṣíṣàfihàn ẹni tá à ń fẹ́ gẹ́gẹ́ bí celeb, ẹ mọ̀ pé ó ti da ilé mi náà rú? Ṣé ẹ gbà bẹ́ẹ̀ ipò ti da ilé mi náà?
Lọ́nà wo?
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé mi ló jẹ́ pé tí wọ́n bá ti ń fẹ́ celeb, tí celeb kan bá ti ń fẹ́ ìyàwó àbọ̀kọ kan tó ti ń gbé sórí social media ní gbogbo ìgbà lọ́tùn lósìn, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, a máa padà gbọ́ pé wọn ò fẹ́ra wọn mọ́.
Kò ń ṣe pé ní gbogbo ẹ̀, kò ń ṣe pé bóyá wọ́n wá yàgbẹ́, wọ́n ṣu, ó di orí social media.
Social media.
Wọ́n tọ̀, ó di social media. Rárá, ó jẹ́ ẹ wo àsìkò.
Ẹ Ẹ má bínú, ẹ má bínú, arábìnrin Oyènẹ́kan tẹ́ jẹ́ àlejò wa. Àwọn ìgbéyàwó míì wà tó jẹ́ pé amọ́kọ àtìyàwó tí wọ́n jẹ́ gbajúgbajà, tí wọ́n jẹ́ ìràwọ̀ star, tí wọ́n jẹ́ celebrity, tó jẹ́ pé ní ìsinyìí wọn ò fẹ́ra wọn mọ́, ìdílé yẹn ti túká. Ṣùgbọ́n àwọn míì wà tó jẹ́ pé nígbà tá a mọ ọkọ àtìyàwó wọn, nígbà tí wọ́n ní irú ìdojúkọ wọn, wọn rárá
Ara yanjú ẹ̀.
Àti tí wọ́n yanjú ẹ̀ o, wọ́n fi aṣọ bò ó sí inú ilé Nínú ilé àti ìtílé wọn dàrú, a mọ̀ bóyá òun kan lé o, bóyá ó níyàwó ńlé o.
Ilé wọn dàrú.
Ṣùgbọ́n èyí tí wọ́n gbé gbogbo ẹ̀ sórí afẹ́fẹ́, a ti mọ̀ pé eléyìí ò fẹ́ra wọn mọ́.
Òun náà ni òun náà ni mo ṣe sọ yìí pé kò ń ṣe pé.
Kàrìmọ́dé wọn ò fẹ́ra wọn mọ́. Ṣé ẹ rò pé irú nǹkan báyẹn ó tún máa reduce ó máa reduce àwọn nǹkan míì tó jẹ́ ti ìràwọ̀ yẹn, pé àwọn yẹn máa fojú yẹpẹrẹ?
Kò ṣe rí yẹn tí ẹ sọ yẹn, kò ń ṣe pé ṣe tí nǹkan bá ti ń di tí nǹkan bá ti ń di lemọ́ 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 lemọ́, kò ń ṣe bíi pé ó yá, wọ́n ṣu, ó di orí afẹ́fẹ́, wọ́n tọ̀, ó di.
Wọ́n ti ń ṣẹ́wọ́ sí wa lọ́ọ̀kan ká lè tètè
Ẹ mọ̀ pé fún àpẹẹrẹ, bí àsìkò òkè bí á bíi pé àsìkò ọdún, pé àsìkò
Bóyá Christmas àbí ní ọdún tuntun.
àsìkò tá a wà yìí, Christmas, Pé a ṣe family picture, family video, a ṣàfihàn pé ìyàwó mi, ilé mi.
Àwọn ọmọ mi rèé.
Ìyẹn yàtọ̀. Kò ń ṣe pé nǹkan kan ṣẹlẹ̀, ó dórí afẹ́fẹ́, nǹkan kan ṣẹlẹ̀, bí mo jẹ́ celebrity, ọkọ mi ó ra gift fún mi, ó mú inú mi dùn, ó dórí afẹ́fẹ́, ìyàwó mi ó mú inú mi dùn, ó dórí afẹ́fẹ́. Kò ń ṣe yẹn.
Ó ti yé.
Wípé ká ṣàfihàn partner wa.
Káwọn èèyàn ṣáà mọ̀ wá.
Káwọn èèyàn ṣáà mọ̀ wá.
Mọ́ obìnrin àtọkùnrin wa.
Ṣe rí tí ẹ̀ ń sọ yẹn pé Ṣé àwọn pé táwọn kan ṣàfihàn pé ok o, ó ti mọ̀ ẹ́ ní pé ìyàwó ẹni yìí ni. Wọ́n ní issue wọn sí bíyà fún oṣù 6, ẹni kò sẹ́ni tó lè mọ̀ lórí social media, kò sẹ́ni tó lè mọ̀.
Tí wọ́n bá rí wọn pọ̀, bá ṣe ń rí wọn pọ̀ mọ́.
Òun náà ni ìtọ́pọ̀ tí mi ṣe lemọ́ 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 lemọ́, òun ni wọ́n máa mọ̀ pé wọn ti papọ̀ fún bóyá bí oṣù 6.
Tọ́.
Tọ́yẹ́ kò ń ṣe lemọ́ lemọ́, kò sí bó ṣe fẹ́ mọ̀. Àmọ́ ṣá, tó bá rí i pé àwọn ará bí yìí bí a tó bá ṣu
Bẹ́ẹ̀ ṣe ń fọwọ́ kàn mí yìí, ṣé ọkọ yín ò ní bínú?
Torí ẹjọ́ kọ mi náà mo ṣe fọwọ́ kàn yín, torí ó ti mọ́ra tó bá yẹn sọ̀rọ̀, bá ṣe ń sọ̀rọ̀ nínú ilé ni.
Atọ́kùn ni mí. Tó dáa.
Tó bá jẹ́ pé wọ́n òun náà ni Nítorí pé ọ̀rọ̀ yẹn mo fẹ́ jẹ́ kí ó yé àwọn ará ilé.
Ẹ bá wa rán ọtí ń juwọ́ sí wa lọ́ọ̀kan.
Tó bá jẹ́ pé wọ́n ṣe ní ṣe pé mo fi wọ́n pé ìyàwó mi rèé.
Níwọ̀ntúnwọ̀nsì.
Bọ̀ ìtẹ́yìn sọ Pé tí wọ́n bá jọ sí fóṣù 6 yẹn, wọ́n máa mọ̀ bóyá wọ́n ti máa ń rí wọn pé every time wọ́n máa jọ ń rí wọn lórí social media, wọ́n máa rí pé ó tójọ́ 3 tá a rí Mr and Mrs kinní kan lórí afẹ́fẹ́.
ìyàwó mi. Ó dáa.
Àmọ́ dákẹ́ bóyá once in a while lọ́kàn ara ń ṣó ara wọn ni, tó bá jà fún ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3, kò sẹ́ni tó máa mọ̀ bóyá wọ́n jà àbí wọn ò jà.
Ó dáa. Ẹ ṣeun, ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun púpọ̀. Iṣẹ́ wo lẹ̀yin yàn láàyò sá máa?
Iṣẹ́
Ẹ sọ lóyìnbó, ẹ sọ lóyìnbó.
Fashionista.
Fashion designer.
Fashion designer.
Ẹ̀yin lẹ máa ń ránṣọ.
A máa ránṣọ ọkùnrin, a máa ránṣọ fún Olómi Ọgbọ́n náà dáadáa.
Ẹ̀yin lẹ máa ń ránṣọ Olómi Ọgbọ́n. Ah, Tọ́ ẹ ó dà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. A ránṣọ ọkùnrin, a ránṣọ obìnrin.
Ẹ ránṣọ ọkùnrin, ránṣọ obìnrin.
Gbogbo ẹ̀ là ń ṣe.
Ó dáa, ẹ ṣeun púpọ̀ ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáńláyé. Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sábẹ́ comment section lórí ọ̀rọ̀ tí wọ́n sọ yìí. À ń ṣe àgbéyẹ̀wò ìdojúkọ àti ìwòye àwọn tí wọ́n jẹ́ ọkọ tàbí ìyàwó celebrity, àwọn tá a mọ̀. Àmọ́ kọmíṣánná, àmọ́ mínísítà, púpọ̀ nínú wọn a sábà mọ ìyàwó. Àwọn tó tẹ̀ jẹ́ obìnrin mínísítà bíi obìnrin kọmíṣánná gan, àmọ́ ọkọ wọn. Bẹ́ẹ̀ sì rí àwọn náà máa ní ìdojúkọ kan tàbí ìkejì tó jẹ́ káwa náà ká bi wọ́n léèrè, kó má kọ̀ jẹ́ wípé Àwọn tí wọ́n jẹ́ ìràwọ̀ yìí, ìyẹn àwọn celebrity nìkan ṣo là ń pè, là ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Ẹ wò ó, títí dìgbà tá a fi pàdé, rí ayọ̀ àtàláfíà náà la fi pàdé. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ̀ mí, Oyèlẹ́kan ló kọ bàbá mi. Olómi ẹgbẹ́ làwọn èèyàn ń pè màmá ara kìnnì mí màjọ méjọ mẹ́rin sí ẹ̀kọ́ kì í sì nìyẹn. Àwọn tí àlejò tá a gbà ni wọ́n jẹ́ ìyàwó Olómi Ọgbọ́n. Láyọ̀láyọ̀ lápàdé, ó dàbọ̀.
Ẹ fi wá ṣe àfihàn.
Ẹ a ti ṣàfihàn yín, a ti sọ fún àwọn aráalé pé ó dàbọ̀ rẹ́dí. Ẹ jẹ́ kí wọ́n cut, ẹ wò, ẹ cut iná, ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé, àbíkẹ́ fìdílé kan, kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá Olómi Ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀, kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n o.
Olómi Ọgbọ́n, ètò mú yẹlẹ́kọ̀ọ́ mi.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́ o. Ẹ̀wà kan fìdílé, àbíkẹ́ fìdílé kan, kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́rà kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n.